Of Ọ̀ṣun State náà ló wà lórí ẹjọ́ yìí láti bẹ̀rẹ̀ wá títí di ọjọ́ tòní.
Ìdájọ́ wọn láàárọ̀
À ń retí ìdájọ́ lónìí.
Ẹ̀yin olólùfẹ́ wa nílé, Nígbà tí à ń retí àwọn afurasí náà láti sọ̀kalẹ̀ nínú mọ́tò, gbogbo nǹkan tó ń lọ ní ìkànnì móhùnmáwòrán OTV náà nìyẹn tí ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn ní High Court 1, ìyẹn ní ìlú Òṣogbo. Ẹ̀yin olólùfẹ́ wa nílé, ẹ máa bá wa kálọ. Bí gbogbo nǹkan bá ti ṣe ń lọ, òun náà ni a máa máa ṣe àfihàn fún ẹ̀yin olólùfẹ́ wa nílé nǹkan tí ṣe ń lọ. Ẹ máa bá wa
Here comes
Ẹ káàbọ̀ sí orí ìkànnì orí ìkànnì yìí ní High Court 1, ní High Court 1 ní la wà ní ìlú Òṣogbo, níbi tí ẹjọ́ Abdulrahman Adédoyin àti àwọn afurasí yòókù tó ti ń wáyé lónìí.
Timothy náà wà.
Abdulrahman Adédoyin àtàwọn afurasí yòókù ló ń wọlé tí ẹ̀ ń rí wọn bọ́n ṣe ń bọ̀ ní ojú ọ̀nà yìí. Ẹ káàbọ̀ sórí ìkànnì. Bí bá ṣe ń lọ, a ṣe máa mú wá fún yín bó ṣe ń lọ. Sorry, person.
Ẹ náà kò ní wọn á gbọ́ mi bí. Kéèyàn máa lọ isolate ara ẹ̀. Ẹ wọ́n máa bọ́ síwájú, wọ́n máa lọ wájú. Ẹ̀wọ̀n ní tèmi ń bẹ̀. They are not coming.
I will quarrel with you. I will find a chair for you. Separate.
A ti wà nínú ilé ẹjọ́ báyìí, tí ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ibẹ̀ la wà yìí, níbi tí ìdájọ́ ẹjọ́ Abdulrahman Adédoyin àti àwọn afurasí yòókù ní ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ikú tó pa Timothy Adégòkè ní inú òtẹ́ẹ̀lì Adédoyin, ibẹ̀ la wà báyìí. Gbogbo ilé ẹjọ́ ti pé, gbogbo àwọn adájọ́ wọ́n ti ń dé, àwọn agbẹjọ́rò.